You dey use your future to play. You are doing rubbish. You think that you are doing good. You are doing lunatic, lunatic encyclopedia petanculation of Jajatica.
Wetin be this? Wetin be this?
I know wetin you dey think.
Àwùsù be true.
Will you
Kí ló wá ṣe níbẹ̀? Kí ló wá ṣe? Ó wá pàdé wèrè tó ti wá ń padà yín káàkiri àbí?
Àǹtí Ramọ́tà. Hi!
Ṣáà ti ṣe. Ṣáà ti ṣe.
Àǹtí ṣe ni. Kí lẹ̀ ń ṣe ní?
Jókòó jọ. Tó bá ti wò tó bá ti fà má lọ sọ gbà sílẹ̀ fàfà. Gba ilé mi kò gbà lọ́wọ́ jọ.
You are doing rubbish. You think that you are doing good. You are doing lunatic, lunatic encyclopedia petanculation of Jajatica.
Ìyá jẹ́ ilé ìpàdé mẹ́fà yìí fẹ́ ṣeré.
You dey use your future to play.
Gbà lọ́wọ́ mi jọ. Tó bá ti fà gbogbo àṣírí ẹ̀ tí mo mọ̀. Àtúnṣe bá fa ní sí orí ẹ̀ yìí.
Àwọn wo ló bí ọ ni?
You are doing rubbish. You think that you are doing good.
Kò kú dànù. Mo tó ṣe.
Assassin natu. Ẹgbẹ́ ọmọ láìláìláìlá láìláìláìlá yálà jàlá yálà jàlá nínú àwẹ̀.
Olóyè burúkú ni ẹ.
Ẹgbẹ́ mi jáde. Ramọ́tà tó láàyè Ramọ́tà assassin natu.
This evening you will die.
Ẹ wọ àwọn ọmọ.
Mo bá wọn mú dání ni.
Àwọn ọmọ wàlíwàlí àṣírí. Ẹ̀yin ọmọ tá a bí nínú Islam tá a fi kéwú tí mo fi tọ́ yín. Láàyè láàyè lálá o láàyè jàlá ẹ láàyè láàyè.
Èmi kọ́ àǹtí Ramọ́tà.